Ẹ wo, ẹ kọ́kọ́ bá ń gba Bájíjó lọ́tọ̀ wọ.
Ẹ dákun náà, ṣé torí ọmọ Bẹ́wàjí nìkan ni?
Torí kí wà ní.
Ṣé sọ fún mi pé ọmọ Bẹ́wàjí nìkan ní fẹjọ́ bàbá mi sùn yìí ni? Gbogbo aráàlú ni, gbogbo aráàlú ní sọ pé wà bàbá mi ò dáa. Àwọn kan tiẹ̀ ní ìní bàbá, àwọn kan tiẹ̀ ní rádàrà, àwọn kan ní bàbá mi lọ́dẹ orí, àwọn kan ní jàgídíjàgan bàbá mi pọ̀. Ẹ má fọwọ́ tọ́ mi, kí ló ṣe yín lọ́wọ́? Ẹ jẹ́ ń sọ, ẹ jẹ́ ń tọ́jú oníka mẹ́sàn-án kà á, ẹ jẹ́ ń para mi. Tí n bá ti wá para mi, wọ́n sì wé àgbéjẹmọ́wọ́. Èní náà sì ni kò ní dọ̀la, ó tó gẹ́ o.
Ọ̀dà, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò le. Ṣebí wọ́n ló nira rẹ̀? Àrà tó bá sì wùyàn lèèyàn lè fi re èèyàn dá. Ẹ̀sìn ò sí ń bẹ̀. Ẹ dákun, ẹni táyé bá sú bọ́ bá gbọ̀rún lọ́ńkọ́.
Kò léwọ̀ olúwa mi.
Akírọ́gùn o.
Ìyá mi, ẹ máa kú.
Ọ̀kú.
Èmi mà pọ̀ lè kú. Bọ́ọ̀bà tiẹ̀ kú, ikú ògùn kọ́ ni ọ̀pá o. Ọmọ ológun ni ọ, ọmọ ológun kan ò sì gbọ́dọ̀ kú kú ogun. Èèwọ̀ òrìṣà. Wo bí kú bá ń wọ̀ kú, ọ̀nà kú pọ̀ lóríṣiríṣi. Bọ́ bá wù ọ́, o lè gbé májèlé jẹ. Bọ́ bá sì wù ọ́, o lè bẹ́ sódò kó lọ rí kú dànù. Obìnrin mi, oúnjẹ mi dà.